Ti pàṣípààyè sílẹ̀ ti lọ́ra o. Alẹ́ lọ́la, alẹ́ lọ́jọ́ Jímọ̀, alẹ́ ní Sátidé, alẹ́ ní Sọ́ndé wà sí ìdáná. Kò sí ní bá òtún lẹ́sẹ̀. Ibi àyìn. Aláti sọ́lá àbáka torí pé ìní bàbá ló tún wá jẹ́. Kábọ̀wé mi ta sí ní ìlú bàṣẹ. Torí pé àwọn kan wá sọ pé ṣe pé lọ́ọ̀dù eré lọ́jọ́ tí bàrí pé 10 years ti bọ̀ra o. Kò sọ̀rọ̀ yẹn níbẹ̀, wọ́n ti gbàgbé Barrister. Àwọn kan tó sọ pé ó kọrin òkú ní ibùdó tó bá ṣe bá ká mọ́rú yín. Làbẹ́gà àwọn ọmọ yín dáadáa. Ẹ̀yà aláyọ̀jú náà yóò ní sọ́kúsọ o. Wọ́n ní bùbẹ́ pé mo pèsè ojú wa. Oní òkú ló kọ́ nítorí àìsè dáadáa. Àfẹ̀mírántí Barrister ní bàbá. Ẹ̀yà láti dáadáa jí wá. Àfẹ̀mírántí Barrister ní bàbá dáadáa. Ẹni tó ní fújì ìjìnlẹ̀ fújì ní fún ẹ̀rù tó tó bí fún. Sàrẹ̀rù kó yà ní ọ̀sẹ̀ ìjọ. Lójú mi ń fi ẹ̀rù bọ́ ọkọ̀ mi fún. Adúgbò ló wá tó balùwẹ̀ báyìí ṣe ṣe. Ebi ṣe. Ebi ṣe. Wọ́n tọ́ fún ìjọba yìí. Dá sílẹ̀, Ọlọ́run jẹ́ àríbá máa pẹ́. Táwa ilé máa ṣàmì ojúṣàpẹ́ ńlá ọ̀gá àwọn tààtì máa tọ́ sí lọ́wọ́. Àwọn tí ọmọ nípa àfújù, especially fújì tí wá. Wọ́n sọ pé lọ́wọ́ ló ń jó wọn lónímọ́tò ló ń jó. Táwọn ọmọ onímọ́tò 2002 àbí 1998 lẹ́sẹ̀. Táwọn ọmọ onímọ́tò wọn ti sẹ́yìn. Tẹ̀sí mùsùlùmí ọ̀gá o. Wọ́n láwọn mínísítà ló ń jó àwọn olùdó gbogbo. Wọ́n láwọn olùdó ló ń jó àwọn mínísítà ló ń jó ìdáyàdọ̀ ìjà sí o. Àwọn àdúgbò bọ̀ lọ orin fúnni ìtọ́sẹ̀ ó ti di mọ́ndà fúnni àwọn alákọ̀wé ti wá. Tẹ́lẹ̀ bí tó jẹ́ àdúgbò tí ń bá a jó. Àwọn ọ̀dọ́ yà sọ ti wá. Aláwọ̀ bàǹkà sọ ti wá. Àwọn engineers wọ́n ti wá. Àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ti wá. Wọ́n ń bèèrè ta ìyá tó rárá wọ́n sì ń fọ́ fún òun sẹ́yìn. Bàbá mi jọ èrò wọn jọ. Lókè tí wọ́n wà. Lókè tí wọ́n wà. Tí wọ́n wà standard. That's why you need. Àbúrò bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ orí nípa ẹ̀rọ sọ̀rọ̀. Àwọn òṣèlú àwọn Barrister àbúrò bá tó lọ. Wọ́n bá wọn yẹn wí. Ẹ bá sọ pé mi máa sí àbáìka bàrí ló wá ṣeré fún làbáìka àbúkọ́. Àmọ̀rú yín. Tó ti lè jẹ́ pé December 16, 2010 ní Barrister àwọlé làbáìka ẹ̀dùn. Iṣẹ́ tó ní ṣe Pasuma ti fi jẹun. Ti fi l'Amẹ́ríkà àbúrò bàṣọ. Ẹni tó dá sí ọ̀pá ṣe. Ó pèsè ẹ̀ tó kú. Ó gbà fún kókó ní bá ṣe wà kí n tó kọrin kí Barrister ẹ̀kúnlẹ̀ tó pọ̀ tó ṣe é bá ṣe. Ń bá fún kókó ní.
Ibi kọrin kí Barrister èèdúró bá ṣe. Ó pọ̀ tó ṣe ẹ̀rọ ìwé. Àwọn pípọ̀ sẹ́yìn. Síkírù Àyìndé Barrister bàbá. Àwọn náà ní ojú bẹ́ẹ̀. Gbogbo mi bá ti ṣeré látẹ̀mí tọjọ́ Sunday bàálù òòlà ẹ̀ma ti kọrin fún. Ibà ṣe rẹ̀ bàbá. Àwọn tó ṣe tíátà ọkùnrin. Gbogbo ọdún apáti ògùn òǹdó náà pọ́nlé. Àwọn tó ṣiṣẹ́ mọ́tò ògùn. Àwọn tó dáṣẹ́ mọ́tò sílẹ̀ ògùn. Wọ́n ò tọ́ tó àwọn sẹ́fọ̀n ètò òní o. Ẹgbẹ́ mi ṣe àforíjì pàṣẹ. Ó pé 10 years tó ti lọ. Ẹ wá ní kí n má fún pé oṣù. Ẹbí gbogbo ọ̀sẹ̀ yìí bá ṣe é rẹ̀ pé kí pàṣẹ ẹ̀kọ́ náírà mi. Kí ló pọ̀ ju sẹ́wọ̀n ètò ìgbà rẹ̀? Bá ṣe é rẹ̀ àdàbà gúnrégún. Ìjókòó tí wọ́n pé bèbè. Ẹ̀fọ́ láti ṣe. Ẹ̀dùn púpọ̀ jù láti ṣe. Ẹ̀fọ́ láti ṣe rárá. Ẹ̀yẹ ètò ọ̀rọ̀ láti ṣe. Ẹ̀fọ́ láti ṣe. Àwọn ọjọ́ títí. Àbọ̀dàdí ó tàbí rẹ̀ lọ́wọ́ pàṣẹ. Àwọn ọjọ́ títí.
Àjọ tàbí ó tàbí ó
Ọjọ́ kéde ọjọ́ ìbùsùn ìgbàgbé lágbè Barrister. Ẹtí àtúndẹ̀ bẹ́ẹ̀ náà bàgà wọ́n wá dá. A sì ṣe celebration bàbá. Of blessed memory. Síkírù ẹ̀sùn ooo. Bàrí wọ́n dà ẹ̀sùn ooo. Bàásì àti jípọ̀ ọ̀la. Ọmọ yín ló pẹ̀lú yín ara pé bàbá. Ẹ má ṣe jẹ́ kó ṣe bá a bẹ̀ bàṣẹ. Bàbá ẹ má sùn lọ́wọ́ àwọn bàṣẹ o. Ẹ má jẹ́ káwọn ọmọ ní ikú ọ̀bí o. Kọ́ńtà fújì máa lọ́wọ́ o. Ẹ má jẹ́ káwọn ọmọ ní ikú ọ̀bí o. Kọ́ńtà fújì máa lọ́wọ́ o. Wọ́n ti bá gbogbo mísìkì tó kù bàṣẹ dáadáa. Wọ́n ti gba láìpẹ́ o. Wọ́n ti sáré kí wọ́n o. Wọ́n ti gba ọ̀pọ̀lọ̀ o. Wọ́n ti gba sákàrà àjùbọ̀ o. Bàbá má sùn lọ́rùn. Ẹ má jẹ́ kọ́kọ́ fújì wọn lọ́wọ́. Ẹ má jẹ́ kọ́kọ́ fújì wọn lọ́wọ́. Torí bá má pa fújì kú o. Ilẹ̀ àgbẹ̀jẹ̀ kúlẹ̀ àgbẹ̀gbẹ̀ àti òjì bọ́. Bẹ́ẹ̀ nípa ìta ẹ máa sún lọ ọ̀run. Bẹ́ẹ̀ bá lè sùn náà bàbá pàṣẹ. Ẹ má sùn tí o ti òjì bọ́ lọ́dọ̀ sọ́wọ́n. Iṣẹ́ yìí lè yan àgbẹ̀ ojú wa. Iṣẹ́ bàbá ni bàbá tó wọn já wọn pa pé iṣẹ́ tí mo dá lè ẹ̀ lè ta lọ́wọ́ àwọn ọmọ mi. Bàrí wọn dà sóòrò rárá. A ní ilé ológo arúgbó ilé abẹ́rẹ́ lọ́wọ́ sí.